Gbọ́ nípa ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin ó pera rẹ̀ ní gospel singer tán porúkọ rẹ̀ ní Tìmílẹ́yìn Àjàyí. Ìwọ ìyá gbọ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀ níbẹ̀ lónìí yìí, olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà. Ǹjẹ́ mi kọ́kọ́ kí mo kí gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi tí n ti ń wò mí. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí n fi ń wò mí bí yìí, ojú náà mi á fọ́, etí tí n fi ń gbọ́ mi, etí náà mi á di. Ohun rere bí yìí ni a fojú yín rí, ni a fi tí yín gbọ́. Ìmọ̀ra bọ́ sọ́wọ́ alágbèédá ènìyàn. Àwọn tí máa ń sẹ́ni lórí tí ń jẹ́ ènìyàn dàgbà àtìyàn àtọmọ yín. Ìmọ̀ra bọ́ sọ́wọ́ rẹ̀ hàn. Ìwọ ó yá, ǹjẹ́ ká lọ sórí ètò ń bẹ. Ǹjẹ́ mi kọ́kọ́ fi fọ́nrán hàn.
Hey! Ó ṣẹlẹ̀ o, ó ṣẹlẹ̀, ó gbẹnu tán. Ó ṣẹlẹ̀, ó gbẹnu tán. Mo wo gbogbo nǹkan náà bó ṣe ń lọ, ẹ̀rù Olúwa bà mí. Kí ló dé? Kí ló dé? Níjọ́ wo ni Yorùbá dà báyìí? Níjọ́ wo ni ilẹ̀ wa dà báyìí? Níjọ́ wo la di apààyàn? Níjọ́ wo gangan ni eléyìí bẹ̀rẹ̀? Ta ló ń sin Ọlọ́run? Ta ni ó ní ẹ̀mí Ọlọ́run? Ta ló da orúkọ Ọlọ́run bojú fi ń ṣe bí Olúwa ò sí lẹ́yìn àṣekà?
Ìwọ ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ṣé ń rí ibi ilé ayé dé dúró? Ó ti kọjá bá a ṣe wò ìmọ̀ jẹ́ mẹ́ta yín. Sórí jẹ́mi kọ́kọ́ bá yín sọ̀rọ̀ níwọ̀nba ọ̀rọ̀ díẹ̀ náà. Sórí advice mi tí màá fún yín òbí lórí àwọn ọmọ yín. Sórí ìwọ bá tí tó o bá lọ chọ́ọ̀chì, tó o sìn, tó o lọ sí mosque, sórí ohun màá kọ́kọ́ wí kọ́ ọ ni pé má gbẹ́kẹ̀lé ènìyàn. Má finú tán pásítọ̀ rẹ̀, má finú tán àfáà rẹ̀. Kó gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run Elédùmarè ọba. Sórí tí ẹ bá wo fọ́nrán dáadáa, tẹ́nìyàn bá worú ọmọkùnrin, séèyàn lè mọ̀ pé irú ọmọkùnrin ìwà búburú bí yéé wà lọ́rẹ̀.
Tìmílẹ́yìn Àjàyí, ah, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi. Mo ní nǹkan méjì bí mẹ́ta tí mo fẹ́ sáré sọ. Àwa òbí, mo tún ti bẹ̀rẹ̀ inú ọdún yìí pẹ̀lú àwa òbí. Àwa òbí, ọmọ ò tí ì pọ̀jù bó ṣe yẹ lọ fún wa. Gbogbo ẹ̀yin abiyamọ pé ẹ káàbọ̀ sórí ètò mi nírọ̀lẹ́ yìí. Ẹ̀yin abiyamọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Ọmọ ò tí ì pọ̀jù lọ́wọ́ wa o. Ọmọ ò tí ì pọ̀jù. Tánìkà tánìkà ẹ̀dá ara ń tà ń sọ ní tá àti ìkófà ẹ̀ ńlẹ̀, ifá mi tún ti ń ṣe ẹ̀ ló. Mo dúpẹ́ àìtí ìkófà ńlẹ̀, ifá mi tún ti ń ṣe. Ẹ ò rí nǹkan, ẹ ò rí nǹkan. Awọ fẹ́lẹ́ bonú ò jẹ́ ká rí kùn àṣebi. Tánìkà ẹ̀dá, tani ọ̀ tá là ń bá rìn, tánìkà. Sleeping with enemy. À ń sùn pọ̀ pẹ̀lú ọ̀tá, à ń bá ọ̀tá rìn, ẹni tó ń bá wa jẹ, tó ń bá wa mu, tá la mọ̀? Ṣàmójú àṣebi, ǹjẹ́ mọ̀ àṣebi pẹ̀lú ojú wọn àti aṣọ tán wọ̀? Ẹ wojú arákùnrin tó wà níbẹ̀ yẹn bó ṣe rẹwà. Ẹ wo ọmọkùnrin yìí, ta ló máa rọ́ ọmọkùnrin yìí tí ò ní ìhùn kó fi ṣe ọkọ? Ah, àánú ṣe mí fún Salome, àánú ṣe mí nítorí pé tán pàdé. Ṣùgbọ́n mo máa ń sọ fún ẹ̀yin abiyamọ, ẹ ò ní, a ò jọ ní fojú sunkún ọmọ, a ní faragbàrúwẹ̀ lórí ọmọ, iná ọmọ ò ní jó wa láṣẹ Elédùmarè. Mo máa ń tẹnu mọ́ kinní kan fún wa. Ó máa ń dàbí ẹni pé ẹ oníṣègùn ni, alájò ni, olórìṣà ni. Mi ò gbọ́n tán, mi ì dẹ̀ mọ̀ tán, ṣùgbọ́n ara ọmọ ń ta mí. Mo ní tí ọmọ yín bá ti gbé ẹnu lé wípé kókó méjì tí ń yọ lọ́mọ ọdún 13, 14, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ àdúà lórí ìrìn àjò wọn, kó má bá ìkà pàdé, kó má bá ẹni bí pàdé. Ìwọ ọkùnrin, ìwọ obìnrin, mo bẹ̀ yín ni. Ara parú nǹkan báyìí ló fa gbogbo rògbòdìyàn tá yìí sọ lọ́wọ́ tá àti ìjáwọ́. Òun tún lélẹ́yìí o. Ẹ wo bá a ṣe pọ̀ tó lórí ilẹ̀ gbogbo àgbáńlá ayé lórí social media. Ta ni ìkà? Ta lọ̀rẹ́ wa? Ta ló fẹ́ wa? Ta ni ò fẹ́ wa? Àánú ìyá tó bí Tìmílẹ́yìn ṣe mí o, nítorí wọn ò kọ́ síwájú pé ìkà làwọn fẹ́ bí sáyé. Wọn ò dẹ̀ sọ pé ìkà làwọn fẹ́ kọ́ mọ àwọn yà.
Tìmílẹ́yìn ya àṣebi, ó ya ìkà, ó dẹ̀ wọlé ọlá, ó balẹ̀ ọlá jẹ́. Ara ohun tá à ń sọ lórí ohun tó rùn ńlẹ̀ tá ò tí ì parí nìyí. Báwo la ṣe débi tí ó di ohun tá a bẹ̀rẹ̀ sí ní mu ẹ̀jẹ̀ ènìyàn bí ẹni tó mu omi? Kí la bá débi tí ó jẹ́ wípé àti gbẹ̀mí ènìyàn ò jẹ́ nǹkan kan lójú ọmọ aráyé nílẹ̀ Nàìjíríà? Ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Ọmọ kékeré ni mí lóòótọ́, ṣùgbọ́n eléyìí ó ti wá ṣe gbangba yàwùjù. Ọ̀pọ̀ èèyàn ló wà lórí social media tó jẹ́ pé ẹni tó fẹ́ ba tiẹ̀ jẹ́ ni wọ́n ń wá. Hey, gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ sí ọkùnrin lórí social media, tẹ́ máa rí ọkùnrin lórí social media, tẹ́ máa rí obìnrin lórí social media, àánú ṣe mí. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀, kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀. Ẹni oṣù tá a wà yìí, oṣù kínní ọdún 2025, kò tí ì pé 15 ní oko ìdásí méjì o. Ẹ mọ iye ọmọbìnrin tó ti ya wèrè tí wọ́n náà lò mí gbọ́rú ọ̀rẹ́ Olódùmarè. Ìyàlẹ́nu ńlá ló ń jẹ́ fún mi. Wọ́n ti lò ó, wọ́n ti lò ó. Ẹ wò yìí tó gbé orí girlfriend ẹ̀ dání. Ihun tó wá mú mi jáde gangan òun ni pé wọ́n ní ǹjẹ́ ó kábàámọ̀ lórí ohun tó ṣe? Ó lóun ò kábàámọ̀. Ah, àánú ṣe mí o, àánú ṣe mí o. Ẹ má sọ wípé ìsọkúsọ ni mò ń sọ. Ẹ̀yin abiyamọ, ẹ máa tara ṣàṣà kẹ́ máa dìde. Ẹ má jẹ́ ká wo wípé ìlú ò da, ìlú ò da, tọmọ mi bá ń ṣe nǹkan kó máa ṣe lọ. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá Salome. Òbí gidi ni, bàbá dáadáa ni. Tí ẹ bá wò dúró bàbá Salome, ẹ rí pé ní tó bá ti di wọ́n pé ó ti wá sanwó orí ẹ̀, wọ́n ti ṣèyàwó, kí ló máa ṣẹlẹ̀? Mo ń sọ fún wa wípé ibi sírẹ́ la wálé ayé o. Láti ìbẹ̀rẹ̀ báyìí, ọ̀pọ̀ ọmọ ló jẹ́ wípé tó bá dàsìkò tá a fẹ́ jẹun, ta ló fẹ́ yín, ta ló nífẹ̀ẹ́ yín? Inú lóko ẹyẹ ń gbé, oko ẹyẹ kì í gbé ta. Lótìtọ́ lè jẹ́ mùsùlùmí ní àwọn ìyá Tìmílẹ́yìn, wọ́n ń gbàdúrà. Àwọn ìyá tó bí Salome, wọ́n ń gbàdúrà. Wọ́n lè jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n ń gbàdúrà. Ṣé àdúrà ò gbà ni? Ọmọ 24 years tí ẹgbẹ́ ẹ̀ wà ní club níbi tó ti ń fìdí ṣẹlẹ́yà, àwọn kan náà wọ pátá lásán náà lọ ń jíjó òṣì, náà ń jíjó ẹlẹ́yà. Tó bá yẹ ẹ lọ pé wọ́n ń gbé wọn lọ fi wọ́n ṣòwò. Ìkan ló bọ́ síta ló mu tí yóò tán, ló lóun òun lòun mu tí òun mu kinní kan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run. Gbogbo àwa tá a bá ní ọmọ obìnrin àti ọmọ ọkùnrin, ẹ jẹ́ ká ṣe àmójútó wọn ní ọ̀nà tá a bá lè gbà. Mi ò fi fọ́tò síbẹ̀ nípa ọ̀rọ̀, màá tún sáré fọ̀rọ̀ Naomi síbí. Ọmọ tó rí bíi Naomi pọ̀ nínú ọmọ tí Elédùmarè fún wa. Ẹ̀yà rí ogun tó ń dojúkọ òun fúnra rẹ̀. Irú Salome yìí, ọ̀nà tí Olúwa máa gbà lókò kéré, ṣùgbọ́n bo gangan láti kọsẹ̀ látara àwọn yìí tí a ò mójútó tó. Èmi ò wá gbà. Kí ló mú mi jáde ni pé Tìmílẹ́yìn ní òun ò kábàámọ̀. Mi ò kí láìkí kí n máa play video nítorí pé gbogbo ohun tẹ́ ti gbọ́ ni. Ó ní òun ò kábàámọ̀ wípé òun pa Tìmílẹ́yìn. Wọ́n nígbà wo ló ti bẹ̀rẹ̀? Ó ní bí ọdún kan. Mi ò gbàgbọ́, mi ò gbàgbọ́, nítorí pé ọmọ Salome tí mo rí yìí kò jọ ọmọ oníranù lójú èmi o. Mi ò mọ tẹlòmíì. Kò jọ ọmọ oníranù, kò jọ ọmọ tó rìnrìn tí ò mọ̀. Ọmọ 24 years tó ti graduate, tó ti ń serve lọ́wọ́. Sister mi Victoria, good afternoon, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ mà. Mi ò rí gẹ́gẹ́ bí ọmọ oníranù, ṣùgbọ́n mo rí gẹ́gẹ́ bí ẹni tó bọ́ sọ́wọ́ ìkà. Ṣàmàlọ́mọ 24 years ò tí tó ní ọkùnrin ọ̀rẹ́kùnrin tó máa súnmọ́, tó máa gbẹ́kẹ̀lé, ṣùgbọ́n torí pé ìkà ló bọ́ sí lọ́wọ́. Ibi tí àyè abiyamọ ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ rèé. Tó bá dàsìkò tẹ máa jókòó jẹun, kí àwọn ìkà má bàa kan yín lẹ́yìn ọ̀kan. Kò sẹ́ni tó mọ̀ ṣe àfọlọ́hun. Ẹ̀dá kan ò gbọ́n tó Ọlọ́run. Mo máa ń sọ, ẹ̀rí pé mo máa ń sábà sọ, Ọlọ́run sì lọ́lọ́run máa jẹ́. Ọlọ́run gan ní ká wá òun níbi tá a ti lè rí òun. Ó ní ká pè òun, ká máa fi gbogbo ara, ká dẹ̀ máa rìn pẹ̀lú ìfura tìfura. Ilé ayé níbi tí ayé dojú dé, ọ̀pọ̀ èèyàn gbà wípé Láì ṣe pé àwọn ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, àwọn ò lè ní ọlà. Ṣùgbọ́n Elédùmarè mọ bó ṣe ń mú àṣebi kẹ́ ẹ bá lè mọ̀ wípé ọmọ tá à ń pè ní Salome yìí, ìṣẹ̀dá ẹ̀ àbọ̀dè burúkú ló gbà. Kì í ṣẹni tó fẹ́ kúkú òjijì, kì í ṣàbíkú, kì í ṣe mèrè. Ìdí nìyí tí Elédùmarè fi tètè mú Tìmílẹ́yìn. Wọ́n wá ń bí léèrè, ó ní tóun ò bá fẹ́ kán rí òun, ó ní wọn ò ní rí òun. Ó tún dánú ara ẹ̀ dùn nítorí pé òun gan ti mọ̀ wípé òun ti dàbí kú àgbà fáwọn òbí òun, nítorí ọmọ ìbànújẹ́ ni ohun tí ò lè tún ṣe, tí ò lè ṣẹ̀dá, ó bàjẹ́ láyé àti láéláé. Ìyẹn lorúkọ ìdílé ìyá àti bàbá tó bí. Ṣùgbọ́n kí ló ṣàwa òbí? Ó dàbí ìsọkúsọ. Tẹ́ bá ní kí n bí mi, màá rí wí. Ara rú ẹ̀ rèé. Salome ò sínú ọmọ tó ń lọ dúró sórí títì láti gbéṣẹ́. Ó jẹ́ ọmọ tó jẹ́ pé ó dúró, tó kàwé, tó gbẹ̀kọ́, tó dẹ̀, ṣùgbọ́n ṣé kò tí ì tó ní ọ̀rẹ́kùnrin? Ẹ wá wo Tìmílẹ́yìn, ó forúkọ Olúwa bojú, ó dẹ̀ ń ṣe ibi. Mo gbà wípé Tìmílẹ́yìn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe ohun tó ṣe yìí, nítorí pé ohun tó bá jẹ́ pé ìbínú láàrin ọkùnrin àti obìnrin ni, pé ó ka mọ́bi tán tiẹ̀ tí ń bá a sùn, kì í ṣe dúdú ni, ó lóun da dùbúlẹ̀, òun gé lọ́rùn. Kí Tìmílẹ́yìn tó gé ọmọbìnrin yìí lọ́rùn, kí ló ti lò fún? Definitely lọ́dọ̀ tèmi, mo rí pó dàbí pé ó ti fi nǹkan kan, ó ti fi bò nímú, àbí kó ti ṣe nǹkan kan fún tó ti weaken ẹ̀, nítorí kò sẹ́ni tó máa lajú sílẹ̀, even though kápára ẹ̀ má ka, á sì pariwo, á sì jà raburabu. Ìyá àti bàbá tó bí Salome, ah, àánú ṣe mí o. Omi abiyamọ dá, ó bọ́ lójú mi, ó bọ́ lójú mi. Ó dẹ̀ ṣe ni láàánú wípé gbogbo nǹkan yìí ń ṣẹlẹ̀. Tá a bá ń ju kí náà ti ń pè sílẹ̀ nígbàgbà, ibì kan náà lọ́ọ́ máa ìjọba náà láàyè máa ké pè. Ìlú kan ni wọ́n ti pa gbogbo ọmọ 700 lẹ́ẹ̀kan náà nítorí irú nǹkan báyìí ni. Ṣùgbọ́n ṣáfẹ́ ní kán kó gbogbo àwọn ọmọ tiwa kán lọ ṣe bẹ́ẹ̀ fún wọn. Kódà àwọn tó wà ní àyè pé wọ́n ní owó lọ́wọ́, tán jẹ́ bàbá, tán jẹ́ olówó ọlọ́lá, tọmọ wọn bá kọsẹ̀ bí Tìmílẹ́yìn ṣe kọsẹ̀ yìí, wọ́n máa fẹ̀yìn pọ́n ní. Ẹ wo Sylvester ìjọ kìíní àná, lára àwọn tó ń ṣèlú wà nínú àwọn tí ọmọ tó pa Sylvester, wọ́n máa fẹ̀yìn pọ́n ọmọ wọn jáde ni. Sylvester kú lásán, ìyá ẹ̀ náà kú tẹ̀lé. Ara ohun tá a wá ń sọ nìyí, àwa nílùú òròjú, kò sí bó ṣe fẹ́ ṣe. Elédùmarè la máa bẹ̀rẹ̀ sí níbẹ̀, nítorí wípé ihun tá a ti jẹ́ kó rú jáde, àwọn ohun àbàmì tí ò gbọ́dọ̀ máa bẹ̀dá rìn, tí ò gbọ́dọ̀ máa bẹ̀dá sùn, tí ò gbọ́dọ̀ máa bẹ̀dá jí, òun ló ń bá wa rìnrìn àjò nínú ìlú Nàìjíríà. Ta ló pé? Àwa la fọwọ́ ara wa pé, nítorí pé a fẹ́ lówó òjijì, nítorí pé a fẹ́ kọ́lé tí ò ní bá wa dalẹ̀, ilé tá ò ní gbé títí láéláé, ilé tá ò ní mẹ́ni tó máa jogún ẹ̀, ilé tá ò mọ̀ bí náà máa là bó máa jó. Tìmílẹ́yìn fẹ́ lówó, mi ò rí, ṣùgbọ́n mo gbà wípé Tìmílẹ́yìn fẹ́ lu ọmọ yẹn ni. Ó fẹ́ ta ara ẹ̀, èkìrí ara ẹ̀, ó fẹ́ tà fáwọn tó jọ ń ṣiṣẹ́ aburú ni. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀. Ṣeun bàbá mi. Ìlú Nàìjíríà dìlú mùjẹ̀mùjẹ̀ nítorí pé ẹ fẹ́ nọ́mọ́ oúnjẹ yín, òun ló ṣe jiná dénú fún yín láti jẹ. Gbogbo ẹ̀dá tó bá gbéṣu ẹ̀ léná, tí ò bá kóná máa ro ẹ̀ kó jiná lásìkò tó jẹ́, nígbà tó bá máa fi jiná, á ti wọ́jì, kò ní ṣe jẹ. Ọmọ dùn bí ọmọ ṣòro wò. Mo máa ń sọ ní gbogbo ìgbà, gbogbo àwọn aṣọ tí ò ní bá wa dalẹ̀, tí ò ní bá wa dọ̀la yìí, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Tí ọmọ bá ti ń ní kókó méjì láyà, ẹ tètè bẹ̀rẹ̀ ìrìn àjò lórí wọn. Ẹ jẹ́ kí àdúrà yín kó lé sí, ẹ jẹ́ kí òde yín kó dínkù, ẹ jẹ́ kí fàájì yín kó lọ́ọ̀lẹ̀. Ó ń ṣe nítorí nǹkan méjì, nítorí pé adánilóró ó ti ṣetán, wọ́n ti dúró. Ìka èèyàn, ẹ ò mọ ibi tó fẹ́ fìdí gúnlẹ̀ sí. À ń ní kíkà máa ṣòro wa, ìjábà fúnra wa, a ò fàyè sílẹ̀ fún kà. Ta la wá mọ̀ ta fẹ́ bá rẹ́?
Ta la mọ̀ ta fẹ́ sá fún? Ìbànújẹ́ ńlá gbà ni fún ọmọ Yorùbá kó dúnbú ènìyàn kọ́ máa wá sọ wípé ọ̀rẹ́bìnrin. Ẹ wo àwọn ìbejì àdánù nílùú Ẹ̀gbá, àwọn ìbejì àdánù tí wọ́n mú ọmọ ọ̀rẹ́bìnrin wọn náà ni wọ́n pè é, tí wọ́n dẹ̀ mú tán kún. Ẹjọ́, kí ló dé? Kí la ṣe? Ta láṣẹ? Kò ní dulé ayé rárá. Aṣiwèrè ń kọ̀rọ̀ jọ láì kò mẹ́ni tó máa bá ná. Ah, ó ṣe mí láàánú fún arábìnrin, ó dùn mí, ó ṣe mí láàánú, ṣùgbọ́n inú mi dùn fún Tìmílẹ́yìn, inú mi dùn fún ìyá tó bí Tìmílẹ́yìn gangan wípé ìbànújẹ́ kúrò nínú ayé wọn, nítorí wípé Tìmílẹ́yìn dàgbà, ọmọ 32 years, ṣùgbọ́n ó ti ní nínú ẹ̀, ní lọ́kàn ẹ̀ wípé iṣẹ́ aburú lòun máa fi lé ayé òun ṣe, nítorí pé ó fẹ́ lówó òjijì, ó fẹ́ bẹ́gbẹ́ pé láì tọ́jọ́. Ta ló fẹ́ ríru Tìmílẹ́yìn Àjàyí tí ò ní wò pé ọmọkùnrin rèé, tí ò ní wò pé tí n bá bá rú eléyìí ṣeré pọ̀, ọ̀rọ̀ mi á dayọ̀? Ṣùgbọ́n láì kò mọ̀ wípé àwọ̀ fẹ́lẹ́ bonú ni kò já ríkun àṣebi, láì kò mọ̀ wípé sleeping with enemy, walking around with evil, òun ni Tìmílẹ́yìn. Tìmílẹ́yìn ń gbé Bíbélì, bẹ́ẹ̀ ló ní Kùránì àgbé tiẹ̀, bẹ́ẹ̀ ló ní ṣẹ̀ṣẹ̀ náà máa ṣiṣẹ́ aburú. Ìdájọ́ Olúwa bá gbogbo yín wí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bojú Elédùmarè jẹ́, Olúwa máa ṣèdájọ́ yín ní gbogbo ìgbà. Mi ìfẹ́ mọ́rún tó jẹ́, mi ìfẹ́ mẹ́ni tó jẹ́. Kò kàn pé mo jó níṣẹ̀ṣe, tí n bá ṣaburú káburú yẹn bá mi tìbìtì hàn. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ni ohun tí ẹ̀dá gbọ́dọ̀ kọ́kọ́ máa rò pé tó bá bọ́ sílẹ̀ báyìí, kára kọ́kọ́ máa ní ọ̀tá olúwa ẹ̀ ní pé yé mi ò lè mu. Ṣùgbọ́n òun ni ìlú Nàìjíríà fi ń ṣomi mu. Ẹ̀yin olórí ilẹ̀ Nàìjíríà, mi ò lè yé yín pé ẹ̀yin olórí ilẹ̀ Nàìjíríà, ẹ bá tiẹ̀ wọlá àti tóbi wípé nígbà tẹ wà ní kékeré, bákan ni wọ́n ṣe protect yín, bákan náà ṣe dáàbò bò yín. Wọ́n ń juwọ́ sílẹ̀ báyìí níjọ́ náà lọ́hùn, tán bá ju èpìnì sílẹ̀ kọ́bọ̀, wọ́n á ní ẹ má mú o, ẹ má mú o. Tán bá ju sweet sílẹ̀, wọ́n á ní ẹ má mú. Ṣùgbọ́n láyé ìsìn, broad daylight báyìí ni náà dẹ̀ máa dédé gbé èèyàn náà máa pa. Níjọ́ wo la fẹ́ ní ẹni tó máa gbà wá sílẹ̀? Elédùmarè ń ṣe, ó ń gbìyànjú. Elédùmarè ò fi wá sílẹ̀ lu Nàìjíríà, ṣùgbọ́n àwa la ò ṣàánú ara wa, a ṣàánú ara wa rárá, nítorí wípé ọ̀gá on the top, wọn ò ríran ríra wa, wọn ò ríran rí wa, wọn ò ráyè tiwa. Ṣọ́ wa yẹ káwa náà tún máa wá ṣera wa níṣekúṣe? Àwa là ń fìyà jẹra wa. Ẹ̀yin abiyamọ, ẹ má kọ́rọ̀ mi dànù bí ṣe ń sọ. Kò ṣe pé bóyá pé mo jẹ́ olórìṣà, ṣùgbọ́n mò ń kígbe tótótó fún yín níbi tí ìyá Salome àti bàbá Salome tán bá ṣẹ́ dé. Ṣó yẹ kíkà ṣe wọ́n? Ìkà ò bẹ́ẹ̀ nìkan kan ṣọ̀rẹ́ ẹ̀, ojú la rí, ọ̀rẹ́ ò dénú. Tó bá jẹ́ wípé Salome ti ń tẹ̀lé ọmọkùnrin láti ọdún kan, kì í ṣe rárá ní àwọn ẹbí ẹ̀ kankan ò ní mọ̀, kò ń ṣe rárá ní ọ̀rẹ́ ẹ̀ kankan ò ní mọ̀, kò ń ṣe rárá. A ò tí ì rí èèyàn tó máa jáde jà àwọn ẹbí ẹ̀ lọ. Bóyá àwa rẹ́ni tó mọ̀ wọ́n pọ̀ láàrin ọdún kan yẹn, a ò lè sọ. Ṣùgbọ́n fèyí kọ́gbọ́n, ìwọ àǹtí mi, ọ̀rẹ́ mi, ẹbí mi, ará, ẹ bá mi share fídíò ìtorí tọlọ́run. Ẹ jẹ́ kí àwọn abiyamọ gbọ́. Ara parú ẹ̀ òun ló ṣe wá tọ́nà fẹ́ ta wá lọ́rẹ, ta kó gbogbo àwọn àrídùnnú, àwọn ògo ọ̀la, àwọn ògo tó máa daṣọ ìdùnnú bò wá, ta kó wọn róra, ta lọ dà wọ́n nù. Àwa ń gbé blame sórí àwọn èèyàn nígbà táwa fúnra ra wa ò rò wípé kò burú. Ẹ jẹ́ tó bá fẹ́ tẹ̀mí pa ṣe bí ohun tọmọ mi máa jẹ ni, ẹ jẹ́ kí n lọ wá wá. Ìyá máa ń fọmọ sílé lọ wá ohun tó máa jẹ níta ni. Wọ́n lẹ́ni tó lógún àgùntàn kò ní wò ṣùṣù báyìí kó da gbogbo wọn sáàrin agbamu pé kò burú, ibi tá a ti ń lọ jẹ kó ìsọdá odò ni, kó wá kó gbogbo wọn kó dà wọ́n sínú ọkọ̀ pé ẹ jẹ́ á lọ. Irọ́, ó máa ronú sí ni wípé tọkọ̀ bá dànù kọ́. Ìdí nìyẹn tó máa fi mú bó jẹ́ yọ kan, á dẹ̀ mú, á dẹ̀ lọ, á dẹ̀ mú gbogbo ewéko yẹn, wọ́n á já, wọ́n á já, wọ́n á gbé wá. Ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀. Èèyàn bíi Tìmílẹ́yìn ṣe pọ̀ ń tà.
Ó wà nínú obìnrin òde ìsìnyí, ó wà nínú ọkùnrin òde ìsìnyí àgàgàgà. Kò yọ ọkùnrin sílẹ̀, kò yọ obìnrin sílẹ̀. Ẹ̀bẹ̀ la ṣì máa ké pe àwọn olórí wa. Tó bá dijọ́ kan, Elédùmarè máa fọwọ́ tọ́ wọn. Tẹ́lẹ̀dùmarè ò bá dẹ̀ fọwọ́ tọ́ wọn, bọ́yì ṣeré, bọ́yì ò ṣeré ni bọ́yì ń lọ. Ibẹ̀ kì í ṣe ibi tán máa gún sí. Wọn ò lè gún àsíbẹ̀ títí ayérayé. Ṣùgbọ́n kó tó dìgbà tẹ́lẹ̀dùmarè máa ṣe rere ẹ̀, ẹ má jẹ́ ká fira wálẹ̀ fún ká, ẹ má jẹ́ ká fa àwọn ọmọ wálẹ̀ fún ká. Ìkà pọ̀ nínú ayé. Ayé ìkà là ń gbé, ayé gbẹ̀bí falárè, ayé tí wọ́n ti sọ di ilẹ̀ wa, ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ ìdùnnú, wọ́n dẹ̀ sọ di ilẹ̀ ẹ̀jẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa mọ ohun tá à ń ṣe. Ẹ jẹ́ ká bí amọ́ mójútó ọmọ ẹ̀. Ẹ jẹ́ ká bí amọ́ bọ́mọ ẹ̀ rìnrìn àjò. Ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa rìnrìn àjò. Ẹ má jẹ́ ká fọmọ sílẹ̀. Bọ́mọ yín bá ti ń lọ síléèwé, tó bá ti ń di bá, ẹ tètè dìde àdúà, ẹ dọ́bù àdúà yín. Mo bẹ̀ yín ní gbogbo ẹ̀yin abiyamọ. Àní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ikú ọmọdé yìí ó jẹ́ ohun tó bà mí lọ́kàn jẹ́. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi láti gbọ́ látẹnu ọmọ Yorùbá wípé òun ò kábàámọ̀ póun dúnbù ọ̀rẹ́bìnrin òun gẹ́gẹ́ bí ẹran. It's so pathetic. Mi ò ní parọ́ fún yín, àwọn nǹkan kan wà tó ń shock mi lóde ìsinyìí, tó máa ń jẹ́ ọgbẹ́ inú pé, ah ah, irú èwo leléyìí? Àwa láwọn ọmọ ò lọ́kọ mọ́, àwa láwọn ọmọ ń sá láti fẹ́yàwó, àwọn ọmọ ń sá láti fọ́kọ. Ìdí rèé. Ṣùgbọ́n nítorí pé àbí wọn ni àwọn náà máa bíyàn, àwa ní ká bá wọn rìnrìn àjò. Ẹ má jẹ́ ká fọmọ tàfàlà. Ọmọ kì í ṣe ohun tẹ́nikẹ́ni fẹ́ fi ṣeré. Ọmọ kì í ṣe ohun tẹ́nikẹ́ni fẹ́ máa fi ṣe bí ìgbà téèyàn fẹ́ gúgúrú dànù, nítorí kò easy láti rí, kò dẹ̀ easy láti wò. Ìrora yẹn bá ṣe ń pora mọ́lẹ̀, bóyá bó ṣe ń ṣe mí kọ́ ló ṣe ń ṣẹlòmíì. Mo bẹ̀ yín torí Ọlọ́run, àtọmọ ọkùnrin àtọmọ obìnrin, kò sí ìtò ṣe fi tàfàlà nínú wọn. Ẹ mójútó ọmọ.
Yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi tí ẹ ti ń wò mí, fọ́nrán ejò bíi yéé lọ. Níta tó yí ká tó mú wá sétí gbọ̀yìn rè ni. Ṣe rí pé fọ́nrán wọn kọ́ni lọ́gbọ́n ni. Fáfàní yín tètè subscribe sórí ètò, ó ní kinní kan bí aago bẹ́ẹ̀ tán eléyìnbó pè ní notification bell. Ìgbọ́ lé kinní aago òun kí n click lórí rẹ̀, òun láta lólobó lóòrèkóòrè. Tèmi Kúnlé Ìjẹ̀ṣà tí n bá tún ti mú fọ́nrán wá sétí gbọ̀yìn. Kí n bá mi share fọ́nrán, kí n bá mi comment sábẹ́rẹ́, kí n bá mi like ẹ̀. Gbogbo èèyàn ọmọ Nàìjíríà, ń bá mi like fọ́nrán, kí n bá mi share rẹ̀ lágbára Ọlọ́run Elédùmarè. Bí n ṣe ṣe yìí fún mi, ọwọ́ ń fi ń ṣe, ọwọ́ ń ṣe nìyà fi ṣe rere lọ́dún. Ìmì àṣàṣetì, ìmì àkósọ́wọ́ alágbèédá, ìmì àkósítakùn ayé o. Mo mọ èyí kí mímú tó ń mú wá sí tí gbọ̀yìn rẹ̀ ní bí bá tó ṣe lọ, màá tó jẹ́ kí a gbọ́.